Adé o. Àwọn tàwísì ọmọdé nígbà ọ̀rẹ́ bá ewu. Ọ̀rẹ́kẹ̀lẹ̀ wà mọ́dàmú abẹ́bẹ́ pẹ̀lẹ́.
Ọba kájọ wa, ẹ kú déédéé, orí orí ẹ ló dára. Ẹlẹ́yinjú ẹ̀jẹ̀ tọ́jú sí mi, ojú mi ojú ẹ, ẹ ò bá àdùn níjọba rárá, ẹ̀rọ wà o.
Àyìnlá ọkọ ìyàbọ̀, ọkọ ìyá àgbà ọmọ Ọláyínká Ibrahim bẹ́ẹ̀kì lọ yìí. Àwọn Sálísù Àyìnlá o. Bàbá Nájímọ́tù wá bá bí Ọlọ́run ò sí láyé. Ẹni ń lò ẹ̀yàtọ̀ títọ́ ní rájá.
Ojú ẹ̀ kéré ní òkè mọ́lẹ̀ bẹ́ẹ̀ fi ń jókè lóde lu. Lúwẹ̀lẹ̀ rẹ̀ fún mi nígboro orí mi ò kọ́ wéré.
Ẹ̀gbọ́n
Alájọ kíkan ẹ̀yìn wà o.
Tó bá jẹ́ tówó nínú ọ̀rọ̀. Ṣàǹkẹ̀rẹ̀ tó bá jẹ́ tówó nínú ọ̀rọ̀. Àwọn ẹni káàkiri.
Tí o bá lọ sí báńkì lọ gbowó wálé.
Àwọn ẹni káàkiri yóò.
Tí o bá lọ sí báńkì lọ gbowó wálé.
Èyí tí a ń jẹ́ padà ń ta o, orí ẹ ló parẹ́. Mi ò fẹ́ tu ẹgbẹ́ fún ẹ rárá.
Kábíyèsí Olúwa Ọlọ́run Olódùmarè, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, ọba mi àjífọ̀rọ̀ rere lọ, alágbádá iná ńlá ẹlẹ́wù ẹ̀tù láyé òun ọ̀run o. Ìbàrẹ̀ Ọlọ́run Olódùmarè, ọba mi Òdùmarè, ìbàrẹ̀ Olódùmarè, ọba mi Òṣùmàrè. Ìwọ nìkan ló láyé, ìwọ nìkan ló lọ́run. Ọba tó mọ̀ mí tó mọ̀ mí, ìwọ nìkan ló mọ̀ tí ń fẹ́ jẹ́ láyé, ìwọ nìkan ló mọ̀ tí ń fẹ́ dà lọ́run. Òdùmarè láyé, Òṣùmàrè lọ́run, alálẹ̀ nínú sánmọ̀, alálẹ̀ nínú ọ̀run o. Ìbàrẹ̀ Ọlọ́run Olódùmarè, mo yàn ọ́ láàrọ̀, mo gbé ọ ga nítorí pé wọ́n lọ́lọ́run mi. Mímọ́ lorúkọ rẹ̀, ìwọ nìkan ṣoṣo ló lórogún, ò lọ́bàkan, ò lálájọgbé, ò lálájọrò. Mo gbé ọ̀gá Ọlọ́run Olódùmarè láyé, mo gbé ọ̀gá Olódùmarè lọ́run. Ìjẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, mo tún dé bí mo ṣe ń délé nìyí. Ọba mi ò Olódùmarè, èyí tí mo fẹ́ wílé ní Olúwa, bá mi mú lọ sílé àṣẹ. Gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo lólùfẹ́, àtobìnrin, àtọkùnrin, àtọmọdé, àtàgbàlagbà tó bá ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, nítorí pé ojú rere la fi ń wowó, ojú rere la fi ń wẹ̀là àlèkà ẹ̀yìn lọ́nà. Ìwà tí fìtílà ẹnì kankan bá hù tí ò dára, Ọlọ́run Olódùmarè wá fọwọ́ ara rẹ̀ tún wá ṣe. Gbogbo ọwọ́ tẹ́ fi ra dátà, gbogbo ẹ̀yin èèyàn mi, àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Nítorí tòjò tẹ̀wù, ilé alákàn kì í gbẹ, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní gbẹ sówó. Ẹ ní wá jíjẹ mímu tì, ojú tẹ fi ń wò mí ò ní fọ́. Ẹ ní róhun gbé sọnù bí ó ṣe bí ọmọ, ọ̀nà yín ò ní dí, wàhálà àdàmú ò ní wọ ìgboro ẹnì kankan yín. Mo yìn Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run tó dá ayé òun ọ̀run. Ìjẹ́lẹ̀ ni mo dé síwájú yín, ẹ̀yin èèyàn mi. Ó ń bọ̀, ó ń bọ̀, ẹ̀yin ọmọ Yorùbá ní àpapọ̀, àwọn la máa ń dẹ́ẹ̀dẹ́. Nítorí ohun tí ò yọ pé èèyàn lẹ́ni màá tan náà mọ́lẹ̀ sí oríṣiríṣi nǹkan, torí ó lè ṣe kí n pẹ́ díẹ̀ lórí program yìí. Nítorí pé à ń pa láriwo, a lù ú nílùú. Ọ̀gágun àgbà Chief Adéyẹmọ Sunday Ìgbòho pariwo, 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 pariwo. Ṣùgbọ́n nínú èrò ọkàn ẹ̀yin èèyàn, Bíi pé ọ̀rọ̀ olóṣèlú lẹ́ ń kà á kún. Ọ̀rọ̀ yìí ti wá kò nínú ọ̀rọ̀ olóṣèlú. Ó ti wá di gbogbo ohun tí a ń wí náà, ó ti ń padà wá sí realities. Ẹ̀yin ọba Àwórì ní àpapọ̀, ẹ̀yin ọmọ Olúwẹ̀hún, ẹ ní láti ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ fún wa, nítorí pé gbogbo ariwo tí mo ń pa látijọ́ yìí, tẹ́ ẹ pé tí ikún sí ọ̀rọ̀ mi pé wọn ò níbi méjì láti bàjẹ́ kọjá orílẹ̀-èdè Àwórì, pé wọn ò ríbi méjì láti bàjẹ́ kọjá Lagos State and Ogun State and Ọ̀yọ́ State. Ìjẹ́ gbogbo ariwo tá à ń pa aṣọ tí wá ń ṣiṣẹ́ ń sìn àbí òṣìṣẹ́? Nítorí pé àkọ́ tó ń banú ara ẹ̀ jẹ́, tínú ẹ̀ ń dùn tí ò mọ̀ pé ibi tóun máa sùn sí òun lòun bàjẹ́. Ẹ̀yin èèyàn yìí, nígbà tá à ń pariwo tí Adéyẹmọ Ìgbòho ó lówó lọ́wọ́, orí jẹ orí mu, orí náà orí lò, kò sí ibikíbi tó lè wùn láti lọ nínú olóṣèlú tí ò ní tán nígbà tó tẹsẹ̀ tí mílíọ̀nù tí mílíọ̀nù náà máa fún un. Nígbà tí Chief Adéyẹmọ bọ́ síta tó ń pariwo pé àwọn ajínigbé, àwọn afipábánilò, tó ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn wa kọtí ikú sí exactly. Ẹ̀yin ọba Àwórì lápapọ̀, kábíyèsí, nítorí pé mi ò ní bú ọba láyé, nítorí ilé ọba lèmi fúnra mi ti wá. Mo lè jẹ́ kan gbòógì yàn nínú ilé Àwórì, Àwórì ilé, Àwórì oko, Àwórì Èkó, Àwórì Ògùn, gbogbo ọbẹ̀ ni mo fara pamọ́ sí. Adẹ̀gbọ́ pé àwọn bàbá wa láti Ilé Ifẹ̀ náà ti wá. Ìdí èyí, ó ń bọ̀, ó ń bọ̀ tá ń pariwo látijọ́ yìí, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Ìjẹ́ ìyẹn ọba wa, ọba ọ̀jọ́ ọlọ́jọ́ ọ̀fọ̀jọ́ bóde jẹ́ oníbà àti gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Àwórì lápapọ̀, ọ̀sọ́lọ̀ fi sọlọ̀, onímùṣin ọ̀fin Mùṣin. Oníṣẹ́ni ọ̀fìṣẹ́ni, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Àwórì nínú Lagos State and Ogun State, ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀? Nítorí tẹ́ ẹ bá kọtí ikú sí ohun tó ń ṣẹlẹ̀ yìí, orílẹ̀-èdè yín náà máa bàjẹ́. Ẹ̀yin náà ti rí ohun tó ń ṣẹlẹ̀ ní Alábàràgó. Ẹ rí pé àwọn ará bí yìí wọn wá ṣe wá lóore kankan, àti pé àtọ́nílé àtàlejò, gbogbo ẹnikẹ́ni tí ìṣẹ̀lẹ̀ ẹnì tó bá dé bá ní wákàtí ọ̀wọ̀ yìí, tó pòfo ẹbí kan tàbí ará kan tàbí dúkìá kan, bóyá ó ń gbé mútò ẹ̀ lọ, bóyá ó ń lu gíláàsì ẹ̀fọ́ ni, bóyá nígbà tí wàhálà yìí ṣẹlẹ̀, bóyá ó ń sáré ló fẹsẹ̀ ó fara pa, tàbí ẹ̀mí ẹ̀ ṣe hílàhílo ní àkókò yẹn. Ṣé ọ̀rọ̀ tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣó ti ń padà yé yín sí àbí ò yé yín? Ìdí kókó ọ̀rọ̀ yìí, Haúsá kọ́ ló ń dà wá láàmú. Ìlú mẹ́ta sí mẹ́rin ló fẹ́ fogun ja gbogbo ohun tó jẹ́ Nàìjíríà lápapọ̀ láti kó wa sí abẹ́ àhámọ́ wọn. Ẹ̀yin ọba yìí, ẹ̀dẹ̀ pẹ́tí ikú sí i. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fẹ́ jọba, tẹ́ ẹ bá fẹ́ jọba, ẹ mọ̀ bí ẹ ṣe ń lọ ba búrúburú nínú ilé ẹbí. Táwọn ẹbí bá wá yàn yín tán, ẹ rí tọ̀rọ̀ lúrò mọ́. Bẹ́ẹ̀ bá lọ sí council lẹ́ni, ẹ lọ sí state government lọ́la. Pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ yìí, ìjẹ́ gbogbo àwọn tó ń wọlé sí àdúgbò yín ní facility yín, ní gbogbo àwọn àdúgbò yín, nínú àwọn àyè yín, ìjẹ́ tiẹ̀ mọ̀ bó ṣe jẹ́? Ìjẹ́ tiẹ̀ ṣe ìbéèrè kankan lọ́wọ́ wọn?
Lóòótọ́, òfin wà nílùú. A mọ̀ pé gómìnà ń ṣe tiẹ̀ tó jẹ́ adarí state. A mọ̀ pé chairman local government ń ṣe tiẹ̀. A mọ̀ pé àwọn councillor wà ń bẹ̀. A dẹ̀ mọ̀ wípé àwọn honourable wà ń bẹ̀. A dẹ̀ mọ̀ pé àwọn commissioner náà pẹ̀lú. Ṣùgbọ́n àti ọba àti ìjòyè àti olówó àti èyàn àti bọ̀rọ̀kìnní èèyàn àti mẹ̀kúnnù, abẹ́ gbogbo wa, abẹ́ ọba la wà, nítorí pé governor máa wá, ó máa kó ń bẹ̀. Bí Ọlọ́run bá fún ọba lẹ́mìí gígùn, ọba lè lo 20 years, ó lè lo 30 years, ó lè lo 50 years lórí àpèrè. Ìdí gbogbo àwọn èèyàn yìí tó ń wọlé sí wa lára pẹ̀lú ọ̀kadà, sáwọn tó ń lé ọlọ́pàá yìí náà nílé ẹ̀yìn èèyàn pa. Ẹ dẹ̀ ṣe ìrántí pé nígbà end of SARS, àwọn ọlọ́pàá ò rí bọyìn, àwọn ọlọ́pàá ò rí nǹkan kan ṣe o. Wọn ò rí bọyìn fáwọn èèyàn o. Àwọn àmì ò rí bọyìn o. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti lè di ọ̀rọ̀ àwọn ará òkè ọya, ìjọba Nàìjíríà tẹ́ ń pe wọ́n Nàìjíríà, orí irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ náà pàtó yín. Ẹ̀yin àní ẹ má ṣòṣèlú, àní kí Governor Sanwó-Olú má gbé àpótí ìbò, àní kí bàbá Ahmed Bọ́lá Tinubu, ẹnìkan ò ní pé kó má du president ṣọ́ọ̀tì fún náà. Wọ́n ní àgbo tó gbó ṣáṣá nínú gbó ọ̀nẹ́bì títí pàdánù bèlè tàkisí eku bèláàjì. Inú ayé yìí la wà. Àwa bá bàbá Awólọ́wọ̀. Mo lọ sínú campaign wọn nígbà ayé UPN pẹ̀lú NPN. Inú ayé yìí la wà ó. Bàbá Awólọ́wọ̀ tó làmì lákájú gbogbo ẹ̀dá alààyè lórí ilẹ̀ Yorùbá lọ. Àwọn tá à ń bá ṣòwò pọ̀ yìí ò gbéjọba fún bàbá. Bàbá wa Ọbásanjọ́, ẹ bèrè lọ́wọ́ bó ṣe jẹ́. Ó kò lórí bàbá Awólọ́wọ̀. Ènìyàn súnbò síwájú. Ọlá Babangida ní òun yóò gbé àpótí, òun yóò kó lórí àléfà. Àwọn olóṣèlú máa débẹ̀, àfi kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àfìgbà tí bàbá Awólọ́wọ̀ kú. Chief MKO Abíọ́lá wá síbẹ̀, tó tiẹ̀ jẹ́ pé gbogbo ayé ló dìbò fún. Àwọn ènìyàn yìí, Babangida ò gbéjọba sílẹ̀, ó fi sórí interim government fún bàbá wa Ṣónẹ́kàn, tá a jọjọ́ mọ ẹ̀gbá kan náà pẹ̀lú Chief MKO Abíọ́lá. Àgbọ́là àgbábọ̀ agbọ́ pé Chief MKO Abíọ́lá kún àwọn overthrow government bàbá Ṣónẹ́kàn, tó dẹ̀ jẹ́ pé ní rere ni bàbá Ṣónẹ́kàn yìí ní USC tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kó tó lọ appoint bàbá yìí as interim government. Now, ẹ̀yin tẹ́ ń sáré olóṣèlú káàkiri, òun ló délẹ̀ yẹni tó kọ̀ ló mọ̀. Ẹ̀yin ẹ lọ sínú gbogbo ìgbèríko, ojoojúmọ́ náà fi tírélà ru mọ́tò, náà fi tírélà náà fi ru ọ̀kadà wọnú Èkó. Ojoojúmọ́ náà fi tírélà ru ọ̀kadà pẹ̀lú àwọn èèyàn wọnú Ògùn State, Ọ̀yọ́ State, Ondo State. Kí ni wọ́n ń ṣe? Ṣé a ṣẹ̀ṣẹ̀ ní Nàìjíríà ni? Ṣùgbọ́n bá mi ọba àlekè ọlá, ọba mímọ́, ọba tí kì í dojú ti gbogbo ẹni tó bá fẹ́ ṣe lọ́jọ́. Láti 60 years sí 62 years tí Nàìjíríà ti wà lórí ìjọba, tí àwọn Haúsá yìí ti ń ṣe ìjọba pẹ̀lú Fúlàní. Pẹ̀lú òkè ọyẹ òtòrò, billions lẹ́ ń jí kó, billions billions lẹ́ ń kó. Kàkà bẹ́ẹ̀, àwọn èèyàn yín ló sì ń ṣe ṣóbàtà tó pọ̀ jù. Àwọn èèyàn yín ló pọ̀ ló ní òfin yọ̀ wọ́n, àwọn ló pọ̀ ló ní bára.
Ẹ lọ sí Yaba, ẹ lọ sí Agége, ẹ lọ sí Òṣòdì, ẹ lọ sí gbogbo abẹ́ bíríìjì Sango Ọ̀tà. Ẹ rí i pé ìkà ní gbogbo àwọn northern elders. Owó tẹ́ ń jí, ẹ fi ṣe ná, ẹ fi ṣọ̀nà, ẹ fi ṣe kankan, ẹ tún dà àwọn Haúsá Fúlàní yìí náà pẹ̀lú àwọn èèyàn tó wà pẹ̀lú wọn, ẹ ń dà wọ́n láàmú ni. Ṣùgbọ́n àtàfà sókè yìí ló borí. Báwo bá rí ọba tó tóbi jù, ọba ayé pẹ̀lú ọ̀run ń wò yín. Ẹnìkan kò ní fowó ẹkún kó fi rajà ẹ̀rín lẹ́ni kó rẹ́rìn títí dọjọ́ alẹ́. Ẹ̀rín yín ń pa mí. Ohun tó wá ṣẹlẹ̀ lélẹ́yìí, nítorí ohun tẹ́ ẹnìkọ̀ọ̀kan wò mọ̀, ẹ̀yin Àwórì, tẹ́ ẹ bá fi lè gọ́ tí àwọn ará bíi, nítorí pé ẹ̀yin ọba tá ń pariwo fún yìí, ilé ọba ni mo ti wá. Ọmọ ọba kan ò dẹ̀ ní bùrùn ọba. Àti pé bó ṣe jẹ́ pé láti Ilé Ifẹ̀ làwọn bàbá bàbá wa ti wá, ọmọ aládé ni wá. Ọ̀yọ́ ni o, Àwórì ni o, Ẹ̀gbá ni o, Èkìtì ni o, Oǹdó àti gbogbo orílẹ̀-èdè Yorùbá, Ọ̀ṣun, títí kan àwọn Ìjẹ̀bú, Yorùbá ni gbogbo wa. Wàhálà tó wà nílẹ̀ yẹn, ọba ẹ̀yìn ọba Àwórì, ẹ ní láti explain fún wa, ẹ ní ìdí láti ṣe àlàyé tó kúnlẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀yin lẹ́ ń bá wọn ìyálọ́jà ṣe wò, ẹ̀yin lẹ́ ń bá wọn àwọn agbèrò, àwọn National Union, ẹ̀ ń bá wọn ṣèpàdé. Ẹ lè ní ẹ̀ nípa nínú ohun tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé bí àwọn ará bí ṣe máa wá láti wá bọ orílẹ̀-èdè wa jẹ́, láti wá máa pa àwọn èèyàn wa nìyẹn? Ẹ wo bọ̀bọ̀ Sunday Engineer tó pa ní Ìkòyí nítorí ₦100. Ọ̀rọ̀ eléyìí kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́sìn kọ́ ni o. Àwọn ará bíi wọ́n ti plan ẹ̀ sílẹ̀. A dẹ̀ mọrú àwọn ọ̀ràn tó plan nǹkan yìí. Ọwọ́ Saudi tí a ń pè láwọn Aráàbù tá ń pè wọ́n kò kó lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn lẹ́ ń jàlé, ẹ̀yin múmi ní ẹ ṣọ́ra. Ẹ mọ̀ wípé èèyàn dúdú ni wá. Ẹ mọ̀ pé orísun wa yàtọ̀ sí tààràbù. Àwọn ará bíi mọ nǹkan tó ń ṣe. Àwọn ọ̀ràn yìí mọ ohun tó ń ṣe o. Qatar wà nínú ẹni tó ń da Nàìjíríà rú pẹ̀lú gbogbo Áfíríkà lápapọ̀. Dubai wà ń bẹ̀, ọwọ́ wọn ò kó ń bẹ̀. Saudi Arabia, ọwọ́ wọn ò kó ń bẹ̀. Nítorí pé plan tó ní ní pé ní gbogbo Sahara Desert, wọ́n mọ̀ pé ní ọ̀dọ̀ wọn ní Middle Belt, Middle East, àbí ní gbogbo middle kìíní ní ọ̀dọ̀ wọn bí, tó bá máa fi di year 2050, ó ṣeé ṣe kó má sí nǹkan kan bẹ̀ mọ́. Gbogbo target wọn orí Nàìjíríà pẹ̀lú West Africa lápapọ̀ ni. Àwọn ló sponsor gbogbo wàhálà tó wà lórí Kánò, tó wà l'Ábùjá bọ̀ tí nítorí pé ó lè ojú dúdú, nítorí pé ìka àwọn èèyàn, gbogbo àwọn tó ń pera wọn ní múmìnì yìí, wọ́n ń lu àwọn Fúlàní láti fi wọ́n ṣiṣẹ́ bí. Ẹ jẹ́ ẹ máa bá mi like program yìí, kẹ́ ẹ máa bá mi share, nítorí pé àwọn kan ti fẹ́ flag program yìí wálẹ̀. Ẹ jẹ́ bá mi da love bò, kẹ́ bá mi da like bò. Ọwọ́ Saudi ò kó ń bẹ àwọn Saudian. Ọwọ́ Qatar ò kó lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọwọ́ Dubai tí gbogbo yín ń sá lọ lẹ́nìí kò kó lórí ọ̀rọ̀ Nàìjíríà, nítorí pé.
Nínú ọgbọ́n wọn àti ète wọn, kì í ṣe Nàìjíríà ní kankan nìkan yìí ti ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ báyìí láti bo, ó wà nínú Sudan lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ nínú Cameroon. Ó ń ṣẹlẹ̀ nínú Niger pẹ̀lú Chad. Àwọn tó dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn Tuwariki ni àti Tobruk, ìyẹn ní Libya. Gaddafi náà kọ́ fẹ́ lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Gaddafi ò gba àbọ̀dì. Kọ́lọ́run forí jìn ẹni rere Mama Gaddafi. Kò gbá àbọ̀dì. Ẹ wo ìbò tó dì nínú Ṣáàdì àbí nínú Niger. Mélòó ni population àwọn Fúlàní tó wà ń bẹ̀ tó fi jẹ́ pé ẹnìyẹn ló wọlé? Ohun tó ti plan sílẹ̀ láti more than 30 years. Àwọn èèyàn dúdú, àwa Nàìjíríà general, sábẹ́ ilẹ̀ Yorùbá ní àpapọ̀, ó ń fi ẹ̀sìn Islam bójú lórí asán. Ṣé Islam ló ní kékeré lọ gbalẹ̀ onílẹ̀? Ṣé òun ló rán yín pé kẹ́ ẹ lọ gbalẹ̀ onílẹ̀, kẹ́ ẹ pààyàn? Dubai ti mọ̀ pé ní 2020, 2050, kò ní sí nǹkan kan lórílẹ̀‐èdè òun mọ́. Wọ́n ti mọ̀ pé West Africa ló kù. Wọ́n ti ń fa wàhálà yìí bọ̀, ṣùgbọ́n kì í ṣe pé àwọn Haúsá ò rí i. Wọ́n rí, wọ́n ń parọ́ mọ́ ẹ̀sìn, nítorí pé gbogbo ibi tágbára wà náà ń náwó lórí ẹ̀ láti fi ẹ̀sìn bójú láti wà lórí gọ́fìmẹ̀ntì, nítorí kán lè ní access láti eradicate àwọn èèyàn. Ṣe bẹ́ẹ̀ gbọ́dọ̀ táwọn èèyàn sọ, fíléèjì náà máa kọ́ bẹ̀rẹ̀. Ní àkókò yìí, àwọn èèyàn ò lè lọ sóko mọ́. Ẹnì kankan ò lè sùn látàárọ̀ ṣúlẹ̀. Ẹ lè rìn ní ibùsọ̀ kan sí ibùsọ̀ kejì. Àwọn ọba wa, ẹ sùn. Ẹ̀yin ọba Àwórì, ọba Láńlẹ́gẹ́ Ẹkùn, Oníbà, Ọ̀sọ́lọ̀, Ọlọ́dànfọ̀dàn. Onílùgbà ṣòwò, ọba Àgbẹ̀sà, ọba Àṣẹrí, Olú Agége. Ọba Ojókòrò, Alágbàdo. Mi ò mọ̀ bóyá bá wà ń pàjá, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀yin baálé àtọba àdìmú, ọbẹ̀ ẹ̀gàn títí dé Ìtìrẹ́, dé Ìkàtẹ́, gbogbo ẹ̀yin ọba yìí títí dé Ìkàjà, ọjọ́ ní ìjà ní kíní. Ẹ̀yin ọba Àwórì tẹ́ ẹ lajú sílẹ̀, tẹ́ ẹ rí nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ lajú yín sílẹ̀, tó bá yẹ onílé ò ní lè gbélé mọ́. Wọ́n máa padà máa fi sẹ́ríkí sẹ́ríkí jẹ láti lè pa gbogbo òṣẹ̀ṣẹ̀ yín kúrò lórílẹ̀‐èdè. Tó bá yá, èdè English tẹ́ ẹ sì ń sọ lédè Gẹ̀ẹ́sì, Arab country lẹ́sìn máa padà máa sọ. Ọ̀dẹ̀ ni ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́. Àwọn ará bí yìí ò pọ̀ tó wà. Àti inú Nìjẹ́, inú Ṣáàdì náà ti ń kó wọn wá. Láti inú Mali náà ti ń kó wọn wá. Àwọn Gùránì, àwọn Central Africa pẹ̀lú àwọn Ṣáàdì. Tó jẹ́ pé different language sí wa. Òun ni Nigerian government ní àpapọ̀, ìjọba Nàìjíríà, gbogbo wọn náà ti issue NIN fún Nigeria national and international, maybe national identity. Ẹ̀yin tó jẹ́ ọmọ onílùú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ní tẹ́lẹ̀, wọ́n pa mọ́ yín lọ́wọ́. Ṣùgbọ́n àwọn honourable, òfin tó dẹ̀ ṣe sórílẹ̀ Nàìjíríà ò lè gbé gbogbo ilẹ̀ West Africa, kò lè gbé gbogbo ilẹ̀ Yorùbá àti Ìgbò láyé. Ọ̀rọ̀ yìí kì í ṣe Yorùbá nìkan kọ́ ló bá wí, ó ń bẹ̀yìn ẹ̀yin Ìgbò pàápàá wí, àtẹ̀yìn South South lẹ́yìn ìjọ. Ó ń bá gbogbo wa wí. Ẹ̀yin tẹ́ ń sọ pé Ìgbòho ẹ̀kíní kan ṣe ẹ̀ ti ń rí sìn. Gbogbo nǹkan tó plan sílẹ̀, nǹkan yìí nǹkan ńlá ni, ojú kékeré lẹ fi ń wò ó. Ogun ò dàbí ẹ̀kọ́. Ọ̀pọ̀ èèyàn ni ò mọ ohun tó plan sílẹ̀. Ọ̀pọ̀ èèyàn ni ò mọ nǹkan tó plan sílẹ̀. Nigerian government mọ ohun tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n nítorí pé bámúbámú ni mo yó, gbogbo wàhálà tó wà nílẹ̀ yóò ná Nàìjíríà ní ìṣẹ́jú 10, kò ná wọn ní odi ọ̀sẹ̀ kan láti eradicate wàhálà yìí. But nítorí pé ọ̀pọ̀ wọn jẹ́ àwọn ẹlẹ́yà kejì pé káwọn ṣáwà lórí ìjọba títí tó yẹ pé gbogbo nǹkan máa fi bàjẹ́. Ẹ̀yin èèyàn mi, mo fi àkókò yìí bẹ̀ gbogbo yín, ẹ má lajú ara yín sílẹ̀. Àwọn èèyàn tá ń wí yìí, Haúsá ò mọ nǹkan kan, àwọn Haúsá original ò mọ nǹkan kan nínú tó ń ṣẹlẹ̀ yìí. Èyí tó jẹ́ Haúsá, Haúsá àbílẹ̀ ní Kánò, Kaduna, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n mọ nǹkan kan. Ọ̀rọ̀ yìí dẹ̀ hàn sáwọn bàbá Tinubu, ó hàn sí bàbá wọn Ọ̀ṣínbàjò, ó hàn sí gbogbo àwọn tó wà ní House of Assembly àti National House of Assembly. Gbogbo wọn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but nítorí pé ó ń gba mílíọ̀n, gbogbo wọn ló ti ní ìwé ìgbélùú ní abroad. Wọn mọ̀ pé tó bá ti ṣẹlẹ̀, káwọn sá wá sílùú òyìnbó ni. Ibùn tí mi nínú àwọn yìí tó bá bọ́ sórí kínní, kò sí ọ̀rọ̀ táwọn lè fẹnu sọ sẹ́nikẹ́ni. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ń fẹ̀sìn Islam bojú láti borílẹ̀-èdè yín jẹ́, àtẹ̀yìn tó wà ní Belfast ni, àtẹ̀yìn tó wà l'Amẹ́ríkà ni, ẹ lọ ká ẹ lọ ṣe rìsáàṣì. Ẹ nílè lẹ́nu ń bẹ̀ mọ́ tó bá máa tó nǹkan bí 20 years, ó lè má jẹ́ àkókò títí wa yìí. Ọ̀rọ̀ ẹ̀sìn Islam kọ́ lélẹ́yìí. Ideology àwọn èèyàn yìí láti gbọ́ orílẹ̀-èdè yín pátápátá ni. Nǹkan tó ń béèrè àti gborílẹ̀-èdè yín àti bà gbogbo nǹkan yín jẹ́, ẹ̀ ní ní ẹni kọ̀ṣọ̀ kankan mọ́. Wọ́n fẹ́ sọ Nàìjíríà, exactly Nàìjíríà, the only one religion, that's Islamic religion. Ẹ̀yin Christian tẹ́ ń gbè lẹ́yìn wọn, ẹ lajú yẹn, ẹ lọ wò ó. Nígbà tí Ìgbòho bọ́ síta, Bàbá Adéníran, Professor Adéníran pẹ̀lú bàbá Olùlànà, àwọn tó ti rí ohun tó wà nínú ohun tó wà ńlẹ̀ yìí náà ṣe ń pariwo pé ká kò lára wọn. Bàbá wa Ọbásanjọ́, ẹ̀dẹ̀ rí ohun tó wà ńlẹ̀ yìí o. Bàbá wa, ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. Nítorí gbogbo property tẹ ẹ ní lórílẹ̀‐èdè Nàìjíríà, pé kẹ́nìkan má gboko mi. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kí lẹ fẹ́ jẹ? Ẹ ti ṣe president, ẹ ṣe head of state lákọ̀ọ́kọ́, ẹ ṣe president ọdún 4 sí i, ẹ ṣe president ọdún 8 sí i. Pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ gun private jet lé ní bàbá wọn Ọbásanjọ́, ìkápá wà fún yín láti gùn ún. Gbogbo ẹ̀yin ọ̀gá ológun, retired military, ẹ mọ nǹkan tí mo ń sọ yìí.
Pé àwọn tí ó ń jẹ́ Aráàbù yìí, wọ́n ti mọ̀ pé ní year 2050 wàhálà máa ṣẹlẹ̀ nínú àdúgbò wọn. Kò ní sí ohun tó ń jẹ́ one religion, kò ní sí ohun tó ń jẹ́ two religion. Àti Islam nìkan ló máa wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ ká gborílẹ̀‐èdè títí wa? Kẹ́ ẹ jẹ́ ká fèsì reality. Ká kò nínú ogun payín kéke yìí. Alákọ̀ọ́kọ́, níbi tí ìlú àwọn advanced country tó jẹ́ wípé electrical náà ń lò ń sìn ín. Orí petrol ta ní tí ò ṣàǹfààní fún wa, petrol ta ní tí náà ò fi dúró, petrol ta ní tọ́nà Ìbàdàn láti nǹkan bíi 20 years táwọn ológun àbí àwọn alágbádá ti ń ṣèjọba tán parí ọ̀nà Ìbàdàn di ìsín. Petrol ta ní tó jẹ́ gbogbo ọ̀nà tó jẹ́ bọ́dá tá ń wá láti Ìlélà ni mi ò débẹ̀ mọ́. Èmi ní Ìgọ̀lọ̀ dédìí Ìrókò, ẹ lọ gbá ọ̀nà Ìgọ̀lọ̀ dédìí Ìrókò kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀ dé Ṣàngó Ọ̀tà lábẹ́ bíríìjì Ṣàngó Ọ̀tà. Ìlú tí ò ní, ìlú tí ò lọ́jọ́ ọ̀la. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin Yorùbá ẹ jí, ẹ̀yin Yorùbá ẹ dìde. Wọ́n sọ̀rọ̀ nípa common petition, ká ẹ sign petition, ká ẹ forúkọ yín sí, ọjọ́ ìbí yín, tẹlifóònù nọ́mbà yín, ó tún di ìnira fún wa. Àwọn kan dẹ̀ ń lu machine wa. Ọmọ Yorùbá mélòó ló lówó àti ra ọ̀kadà tó jẹ́ tó bá ti ń bọ̀ pẹ̀lú ọ̀kadà náà ń gbé fún wọn? Wọ́n dẹ̀ ń sanwó oṣù fún wọn, wọ́n ṣiṣẹ́ òṣìṣẹ́ ń gbowó nínú owó epo Nàìjíríà pẹ̀lú owó tí Saudi àti Qatar. Èyí tí mo ń sọ yìí, ohun tẹ́ bá fẹ́ ṣe ẹ ṣe o, ṣùgbọ́n bá a wí àkúbà wí bí àwí ọ̀run là ń lọ. Àti Dubai tí gbogbo yín lọ, wọ́n ń fi ẹ̀sìn bojú, ẹ̀sìn Islam wọ́n fi ń bojú lórí iṣẹ́ ibi tó fẹ́ ṣe fún wa ní Áfíríkà ni, exactly Nigeria pẹ̀lú West Africa general àtẹ̀yìn Yorùbá. Báwọn kan bá dẹ̀ máa wí sí, bàbá Muyideen Àjàní náà máa bẹ̀rẹ̀ sí ní bú. Báwọn kan náà bá máa wí, ọkọ̀ láti máa lọ bú àwọn Amẹ́ríkàsì máa wí ní àwọn aláìnítìjú tó ń pera wọn ní Islam tó ń yẹ̀yẹ́ ara wọn. Ẹ tẹ̀ tó wọ àwọn Christian, ìkan kan náà ní gbogbo yín, ẹ̀sìn tẹ́ fi ń bojú. Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè yín dorílẹ̀-èdè elédè. Ẹ má jẹ́ kí ìlú yín di ìlú onílùú. Ẹ má jẹ́ kí ìran yín di ìran oníran. Ìbá jẹ́ pé àwọn bàbá wa nílùú Ọ̀yọ́ lọ́jọ́ yẹn lọ́hùn pẹ̀lú àwọn Àwórì, àwọn Ẹ̀gbá, àwọn Ìjẹ̀bú, àwọn Ìbàdàn, tó o bá parapọ̀ lórí ogun Kírìjí láti lè fèsì àwọn èèyàn yìí, àwa tá a wà ń bí tá a ń sọ̀rọ̀ yìí, ìbá má sí ọba kankan mọ́, sẹ́ríkì ni gbogbo yìí bá máa jẹ́. Abẹ́ sẹ́ríkì làbá wà. Àwọn bàbá wa yìí wọ́n parapọ̀, wọ́n pa ìmọ̀ pọ̀, wọ́n dojúkọ àwọn ẹni bì í, wọ́n bá wọn jà, wọ́n lé wọn pa. Kò dẹ̀ tẹ́ wọn lọ́rùn láti ìgbà tó ti kó mẹ́rin náà sì ní wa sínú. Ẹ̀yin tẹ́ wá jẹ́ èèyàn wa, gbogbo ẹ̀yin tẹ́ pé tẹ́ bá ti gbéra patí ni, tẹ́ bá ti gbéra olòmíràn ní kò ṣe oògùn òkígbẹ́ kò ṣe. Gbogbo àwọn táwọn wí náà ló ní oògùn òkígbẹ́ o. Ẹ lè rí gbogbo àwọn tá ń pè ní Haúsá Fúlàní yìí, ẹ lọ nínú ara wọn, oríṣiríṣi tíra ló wà ń bẹ o. Àwọn náà ní gbẹ́rẹ́ ọdẹ tó ń lò. Fúlàní ń bòrìṣà, wọ́n fi pamọ́ ni. Àwọn ló dẹ̀ mú Islam wá bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Láti Mali wá, àwọn tó parapọ̀ nínú gbogbo ọ̀rọ̀ yìí, Mali wà nínú wọn, Niger wà nínú wọn, Chad wà nínú wọn, Sudan wà nínú wọn, Eritrea wà nínú wọn, South Africa wà nínú wọn. Haúsá wo lẹ rí tí kì í lo ìfúnpá? Ẹ rí ìfúnpá lára Haúsá, ẹ rí òǹdè ìgbàdí, ẹ dẹ̀ rí ọ̀bẹ, ẹ wá ń tanra yín jẹ. Ẹ̀yin Yorùbá, ẹ ń tanra yín jẹ, wá ń búra yín, ẹ ń ṣépè fúnra yín, ẹ ń pè wọ́n lẹ́lẹ́bọ. Àwọn òun lẹ́lẹ́bọ bí òṣà wọn tí ẹ ń gbójúlé lọ́hùn yẹn. Ìfúnpá ìgbàdí tó ń kó sára yẹn. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, tó bá lè já irọ́ mi, tó bá dé ara Haúsá kan tí ò bá bá ìgbàdí, á bá a pẹ́tẹ́ lóríṣiríṣi tíra, kì í ṣe ẹyọkan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta lè máa bá lára wọn. Ẹ bá ìgbàdí, ẹ bá ìfúnpá, a dẹ̀ dákẹ́, à ń wò yín. Àwọn kan wà ń bẹ́ fàṣínsìn, ìfún odidi ọba àlú òun náà gbé síta, bàbá Muyideen Àjàní náà ń ṣépè fún. Ẹ sọ nípa àwọn tó mẹ́sìn wá báyìí láti Mali. Haúsá wo ni òun lo ìgbàdí? Haúsá wo ni kì í lo gbẹ́rí ọdẹ tí kì í lo ìfúnpá? Ọ kì í lo ìfúnpá náà, lu ọ̀bẹ náà fi ń gẹ́ra wọn níkùn fúnfún fúnfún tó ń rẹ́ra wọn níkùn. Kí la ń tanra wa fún? Má bá tẹ̀ wá rán yín torí pé bẹ́ẹ̀ yóò fún yín lówó láti pakọ́ṣọ̀ títí yín rẹ́. Ṣé yẹn ló wá tó yẹn? Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ẹ tí lẹ́yìn ká jẹ ká mọ̀ yìí. Ojú yẹn náà lọ, ká bóbìnrin sùn, ká gun ká ńlá. Gbogbo kómi dè kómi. Bí ọba bá ń lọ tí rọ́ṣà yìí ń lọ níwájú, tí kinní kan ń lọ, kàkà kí ń lọ, ọjọ́ tó bá di ọjọ́ kú, ọmọ àgbẹ̀gẹ̀rẹ̀jẹ̀ ó di wájú tẹ̀. Ó di inú sàárè. Gbogbo ìyàwó tó ní kò jẹ́ tiẹ̀, gbogbo ohun tí ọba ní kò jẹ́ tiẹ̀ mọ́. Ìyẹn lọ́lọ́run fi ju gbogbo wa lọ. Ẹ̀yin èèyàn yìí tẹ́ bá torí pé ẹ ń gba nǹkan kan lọ́wọ́ àwọn olóṣèlú tàbí nílùú àwọn ìlú Árábù lọ́hùn, tẹ́ ẹ wá ń gbìyànjú láti pa kọ́ṣọ́ wa rẹ́. Èmi ò sọ̀rọ̀ sí ìbòrìṣà, ṣùgbọ́n gbogbo ohun tó ń lò yìí, ewé pẹ̀lú egbò ni. Àbátẹ̀ sọ pé ká má lo paracetamol mọ́, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí àwọn kan ń sọ, èyí tó ń sọ ìdáadáa wà nínú ọ̀rọ̀ tó ń sọ, gbogbo ẹ̀kọ́ ní dáadáa, nítorí pé àwọn kan wà máa lọ lu apá èèyàn, máa lọ lu orí èèyàn, máa lọ lu ẹ̀jẹ̀ èèyàn, máa lọ lòdì èèyàn, máa gé ọyàn obìnrin nítorí owó. Kò sí nínú kọ́ṣọ́ Yorùbá. Kò sí nínú kọ́ṣọ́ wa. Ìfún àwa yìí nínú ìran wa, nínú ìran ìyá mi ọmọ Ọlọ́bàtálá ni wọ́n, àṣẹ náà lọ, ẹnìkan ò lè mú òògùn wọbẹ̀. Ìdí èyí, kí wá ní wàhálà? Ẹ̀yin ọba Àwórì, mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé gbogbo yín. Ó bẹ̀rẹ̀ látòrí ọba Àsọlọ̀, ọba Kàbírù Adélájà, wọ́n dórí ọba wa, gbogbo àwọn ọba ní ilẹ̀ Èkó, ní lórílẹ̀ Èkó. Onímùsàn fúnmiṣin ni alágé olú Agége ni, ọba lórílẹ̀ ni, ọba lálágbàdo ni, ọba Òjòkòrò, ọba Ibà, ọba Ọ̀jọ́, ọba Àtìrẹ́, ọba Mushin, lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìgàndò, Dímù, ìṣẹ́rí òkè, ìṣẹ́rí ilẹ̀, gbogbo yẹn ìpẹ̀rẹ̀ yín jẹ́, má jẹ́ káwọn ará bí yẹn má jẹ́ wọ́n fẹ̀sìn torí gọ́fìnà Sanwó-Olú yìí ó ń torí wípé káwọn fara mọ́ ohun tó ń ṣẹlẹ̀, kò dẹ̀ ṣẹlẹ̀ báyìí nígbà ń Bọ̀dé. Pẹ̀lú ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ lajú sílẹ̀, wọ́n dẹ̀ ń pọ́ ọmọ Yorùbá ẹgbẹ́ yẹn, dẹ̀ ń wò wọ́n níran. A kò dá o. Àwọn kan wá láti inú ìlú wọn, ò gbọ́ Yorùbá o, ò gbọ́ Haúsá o.
Kò dẹ̀ sẹ́nìkan tó lè wá sínú ìlú Britain tàbí Amẹ́ríkà kó lọ pamọ́ onílùú o. Tíjọba máa fojú lásán wò. Adẹ̀ ń pèrè wa nínú wọ́n Nàìjíríà. Ẹ̀yin ọba wa, ẹ nídìí láti ṣe àlàyé fún wa o. Ẹ̀yin ọba Àwórì, ẹ nídìí láti pèrè ẹ̀yin jọ, ẹ nídìí láti explain fáwọn ọmọ Àwórì. Bẹ́ẹ̀ nítorí pé a fi ń ṣolórí. A fi ń ṣe olórí. Tó bá jẹ́ pé báwọn bàbá wa ṣe ṣe leléyìí. Ẹ dẹ̀ mọ̀ títọ́. Ṣùgbọ́n nítorí bóyá governor ẹ̀ ní rí nǹkan lọ́dọ̀ governor tàbí ẹ máa di ọ̀tá bàbá wa Bọ́lá Tinubu. Bàbá wa Bọ́lá Tinubu, agbọ́pẹ́ láti Ìrágbìjí lẹ́ti wá tẹ́ fi wá sẹ́kọ̀ọ́ àdì àsọpẹ́ kì í ṣe ọmọ Yorùbá. Ẹ má kílẹ̀ tún fẹ́ jẹ. Ó ṣojú èmi ń gbà tí Chief Dàpọ̀ Sàrùmú gbé yín wá bá wa lágègè ní òye wọlé. Ẹ tó bẹ́ẹ̀ ṣe tó yìí tẹ́lẹ̀. Ṣùgbọ́n bọ́lọ́run bá ṣe yín lóore tó ṣe yín lógo, ẹ má bà orílẹ̀-èdè wa yìí jẹ́, ẹ má bà orílẹ̀-èdè Yorùbá jẹ́. Ẹnìkan ò sọ pé a kì í ṣe kan náà. Ọlọ́run ti ṣe ògo fún yín. Ẹ má jẹ oyè oyin tó mu títí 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 tó mu ẹmu títí tó kú sójú ẹmu. Àwọn Haúsá ní Sẹ́ríkí ń gómọ̀, Sàmọ́nì ń gómọ̀, ọba mẹ́wàá ò lè lògbà mẹ́wàá. Ńgbà kan tí Abíọ́lá bá ń lọ, ilẹ̀ máa rọ́ kìkìkìkìkì. Personality tí Abíọ́lá ní ní gbogbo àgbáńlá yẹ ẹ̀ tí tó bàtẹ̀ ẹ̀ túdì sí. Ìdí èyí, bàbá Bọ́lá Tinubu, ẹ ṣe rere, ẹ̀yin lẹ di gbogbo àwọn ọba Àwórì mú, ẹ dì wọ́n lọ́wọ́ mú báyìí. Ẹ fi agbára lọ́dọ̀ Sanwó-Olú, agbára Lagos State, ẹ fi dì wọ́n lọ́wọ́ mú. Ẹ di gbogbo àwọn NADECO lọ́wọ́ mú. Kí lẹ fẹ́ dà? Ẹ̀yin lẹ jẹ́ senator, ìyàwó yín senator, ọmọ yín ìyálọ́jà, kíní kan ìyálọ́jà, bẹ́ẹ̀ ṣe ń gbowó àgbèrò, bí àwọn àgbèrò ṣe ń gbowó lọ́wọ́ lọ́wọ́ àwọn orí kọ̀ọ̀kan lẹ́ni àwọn èèyàn lára. Bàbá Bọ́lá Tinubu, ẹ rántí pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tó máa kọ̀ yín nìkan nínú yàrá tí ò ní sí my dear sweetie. Ẹ rántí, ìyà ń jẹ àwọn èèyàn, ẹ̀fọn ń jẹ àwọn èèyàn, ń jẹkújẹ kẹ́ ẹ tó lè rí ẹ̀fọn ẹyọ kan nílùú òyìnbó yọ. Ẹ máa ṣiṣẹ́, ẹ lè gbé fún ọ̀kadà. Ọjọ́ wo lẹ fẹ́ tún ìlú Èkó ṣe? Ọjọ́ wo lẹ fẹ́ tún orílẹ̀-èdè Yorùbá ṣe? Chief Sunday Igboho lẹ́dẹ̀ ń lé káàkiri. Ṣé àwọn aráabí ti fún yín ní ticket gbogbo ibi tẹ́ ń gbé jet yín tẹ́ ń lọ káàkiri? Ẹ má joyè oyin tó jẹ́ oyin, oyin rẹ, gbogbo nǹkan lọ́lọ́run ṣe fóyin. Bó ṣe jẹ́ pé jẹ̀díjẹ̀dí ọ̀hún ní ẹ̀ gbẹ́dọ̀ jẹ ṣúgà bí jẹ̀díjẹ̀dí bá ń ṣe yín. Ṣùgbọ́n oyin yìí náà, wọ́n tún fi ń ṣe oògùn jẹ̀díjẹ̀dí bó ṣe dùn tó. Ẹ má joyè oyin tí Ọlọ́run ti ṣe gbogbo nǹkan fún, tó wá lọ mú tó wá kò ní gbogbo ohun tọ́lọ́run ṣe fún, tó wá lọ sójú ògùrọ̀ tó dẹ̀ mú ògùrọ̀ tó kú síbẹ̀. Àbọ̀rọ̀ tó fún yín, bàbá Bọ́lá Tinubu, ẹnìkan kò hate yín. Àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ da ìlànà ọmọ Oòduà rú nítorí bàbá wa Ọ̀ṣínbàjò. Ẹ lójú ayé àbẹ́ rí. Nítorí eléyìí lẹ́sẹ̀ ní ká fi ọ̀rọ̀ Yorùbá tẹ́ ẹ ní ká fi sílẹ̀. Ká má sọ̀rọ̀ nípa Yorùbá mọ́, Yorùbá ló kàn. Lẹ́sẹ̀ fẹ́ da ìlànà rú gbà yẹn lọ́hùn. Bí Chief Sunday Adéyẹmọ bá jẹ́ oníjẹkújẹ bẹ́ẹ̀ ṣe ń jẹjẹkújẹ tẹ́ ẹ̀ràn tó rí òsùn yín. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ da ìlànà ọmọ Oòduà rú. Ṣé gbogbo rádaràda tá ń rí iná la ṣe máa máa rí? Ẹ̀yin ará Ọ̀gàngán, Ẹ ti mọ dáadáa láàárín ohun tí Chief Sunday ṣe. Ẹ̀yin ará Àlàrọ̀, ẹ̀yin ará Òkè, ẹ̀yin ará Ẹ̀gbádò, ẹ̀yin ará Ayéwa, ẹ ti rí dáadáa tí Chief Sunday Igboho ṣe. Ẹ̀yin tí àwa náà ní gbogbo Ọ̀yọ́ lọ sóńdó, tí ò bá jẹ́ Chief Adéyẹmọ Ìgbòho, ẹnì kọ̀ọ̀kan yín tó ń gbáradì ń sìn ẹ̀ ní gbáradì. Mo wá bẹ̀ yín lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀wọ́ ẹ gbáradì. Àwọn arábíyìn ò bá yín ṣe lọ́rọ̀ eré. Àwọn Fúlàní ìbílẹ̀ kọ́ ló ń dà yín láàmú yìí o. Ìyà ń jẹ àwọn Fúlàní ìbílẹ̀. Àwọn tá a wí yìí wọ́n wọnú ìlú wá bẹ̀yìn ọba, ẹ̀yìn ọba lè máa fún wọn lówó. Ọ̀kọ́ máa hàn fún yín lówó, hàn fún yín ní màálùú, ẹ̀ fún olóko, ẹ̀ tún ẹ̀ fún wọn jọba lórí àwọn Fúlàní ìbílẹ̀. Àwọn dẹ̀ ní hidden agenda. Owó Saudi náà ná, owó Qatar náà ná, owó Dubai náà ná láti da orílẹ̀-èdè West Africa, Nàìjíríà, exactly ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ ti bòkè ọya jẹ́. Ẹ̀yin Yorùbá, ẹ dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé ẹ mọ̀ pé nǹkan ń kó ogun ń bọ̀, sample lẹ ti ń rí yìí. Ẹ wọ ọmọ ọlọ́mọ tó pa sí Kánò, àwọn ará ọmọ Niger Delta ni. Ṣé tó bá jẹ́ ẹlẹ́sìn ire ni wọ́n, ẹ̀sìn àlàáfíà táwa ń gbọ́, táwa ń bá wọn ṣe, ṣé báwọn Yorùbá ṣe ń pààyàn nìyẹn? Ṣáwọn ẹlẹ́sìn àlàáfíà ló jẹ́ ₦100 náà fi lu ọmọ ọlọ́mọ pa Sunday Engineer náà fi lù ú pa níkòyí? Ṣáwọn tó ń dìgbòlu ọlọ́pàá yìí náà ní dìgbòlu yìí? Ẹ̀yin Yorùbá, ẹ jí, ẹ̀yin obìnrin, ẹ sọjí. Kì í ṣe gbogbo ẹ̀kọ́ làdúrà lè ṣe, àní ẹ má gbàdúrà. Ìlú òyìnbó lọ ṣọ́ọ̀ṣì, oríṣiríṣi tẹkinọ́lọ́jì náà ní o. Ẹ wá wo gbogbo òlu wọn bó ṣe ń da sí lójoojúmọ́ tó ń tuntun sí. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lè kú sí ṣọ́ọ̀ṣì yìí tó pé scam ní, àwọn àfáà ń scam yín, àwọn oníṣọ́ọ̀ṣì ń scam yín. Ohun tó fẹ́ jẹ, mọ́tò tó fẹ́ gùn, òun náà torí scam yín, kò síbi tó gùn ò sí. Mi ò ní ẹ má lọ ṣọ́ọ̀ṣì, mi ò dẹ̀ ní ẹ má gbàdúrà, but àdúrà lójoojúmọ́, ìṣọ́ òru, ìṣọ́ àárọ̀, ìṣọ́ ọ̀sán, ṣe é pọ̀ ọmọ èèyàn kan ni. Kò síbi tẹ́ ẹ ti pẹ́ lọ́rùn tọ́lọ́run ọba ò gba àdúrà. Òyìnbó ń lọ ṣọ́ọ̀ṣì, ìwà rẹ̀ náà ni ó ń ṣe charity. Òyìnbó ń lọ ṣọ́ọ̀ṣì, wọ́n fi gbogbo nǹkan wọn sórí ètò ní. Ìbáà jẹ́ wọn Hindu, ọba àjọ nígbàgbọ́, ọba àjọ nímàle, kò kàn wọ́n. Òfin ti wà. Ìlú Nàìjíríà tá ń ṣe àwọn Haúsá yìí pẹ̀lú Fúlàní àti gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ẹ sá pamọ́ sí wọn lábẹ́, ẹ mọ òtítọ́ ọ̀rọ̀. Ẹ mọ òtítọ́ ọ̀rọ̀ pé àwọn Saudi ẹ̀ ń lọ́wọ́ ń bẹ̀, àwọn Qatar lọ́wọ́ ń bẹ̀, àwọn Dubai lọ́wọ́ nínú ọ̀rọ̀ Nàìjíríà tó ń dàrú. Mọ́tẹ̀sẹ̀ fífẹ́ pé kí Nàìjíríà máa rojú kọ́ bá lè gba gbogbo ẹ̀sìn, kọ́ lè sọ Nàìjíríà di one nation, kọ́ lè sọ di Islamic religion ní, kọ́ lè sọ Nàìjíríà di Islamic country. Ẹ̀yin oníṣọ́ọ̀ṣì múmi nílé mi, ṣùgbọ́n mo láwọn apọ́sítọ̀ ní àbúrò mọ́ṣẹ́ wàánu sẹ̀lẹ̀ náà wà nínú rìdíìmù. Láwọn ọmọ ìyá mi, àwọn ọmọ ọmọ ìyá mi, pásítọ̀ wà nú wọn. Adẹ̀jọ́ ń ṣe, àjọ ń jẹ, àjọ ń mu, kò sí wàhálà. Ẹ bá sọjí, mo fi àkókò yìí mo fi bẹ̀ yín. Ẹ wo bá ṣe pamọ́ lọ́mọ, wọ́n tún dáná sun. Ṣáwọn tó ń ṣe yẹn, ẹ lérò pé bọ́n ṣe ń kó ọ̀kadà wá? Bí gọ́fúnà Sanwó-Olú, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nílé dìdífà ní Àwórì pẹ̀lú ilẹ̀ Ìjẹ̀bú àti ilẹ̀ Ègùn.
Nítorí ìran mẹ́ta tó di Lagos State mú nìyẹn. Àwórì, Ègùn, Ìjẹ̀bú. Ìran mẹ́ta tó di Lagos State mú. Ẹ má bà Gọ́fìnà Sanwó-Olú, ẹ má bà Lagos State jẹ́ nítorí bàbá wa aṣáájú. Bí bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó bá fẹ́ bàlújẹ́, ẹ jẹ́ kó lọ sí Ìrágbìjí, kó lọ bà Ìrágbìjí jẹ́. Ẹ nítorí pé fẹ́ ṣe president, kó máa pa àwọn èèyàn, kó máa dá gbogbo ẹni tó ti lówó. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ó ti sọ lòmíì, ó ti sọ̀rọ̀ mí ò jọ lòṣì. Kádàkà rẹ̀ sì ti mú ọ̀pọ̀ èèyàn. Ìyẹn ní alábàràgbọ́ ohun tó ṣẹlẹ̀ kọjá yìí. Ṣé gbogbo ẹni tí nǹkan yìí kàn, ṣé gọ́ọ̀mẹ̀ntì ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ fún wọn padà? Àbí èèyàn kan lè wá láti inú ìlú ẹ̀ lọ́hùn kó wá ṣe nǹkan kó máa bà orílẹ̀-èdè onílẹ̀-èdè jẹ́? Bàbá Bọ́lá Tinubu, àní ká ẹ má ṣe president, ẹ má jẹ́ káwọn ẹni yìí bà orílẹ̀-èdè Àwórì jẹ́, orílẹ̀-èdè Ègùn, orílẹ̀-èdè Ìjẹ̀bú. Ẹ má jọ bà orílẹ̀-èdè Yorùbá jẹ́ general. Èèyàn nìyẹn, kì í ṣọlọ́run. Bàbá wa Ọbásanjọ́, ẹ̀yin náà lọ jókòó sínú Abẹ́òkúta, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ilẹ̀ mọ̀. Ẹ fẹ́ pa orísun wa, ẹ fẹ́ bà orírun wa jẹ́. Bó ṣe lè wọ̀n ẹ̀ bá lọ 120, 130 years láyé, ọjọ́ kan ẹ máa jẹ́ pé Ọlọ́run, ẹ máa ká ọ sẹ́yìn níwájú Ọlọ́run, ẹ máa rojọ́. Kí ni ilẹ̀ Yorùbá ṣe fún yín? Ṣé nítorí pé kó lè lẹ́yìn ni? Ọlọ́run ọba nìkan ló tó gbọ́kànlé. Òun nìkan ni ọba tí kì í kú, tí kì í yí kò padà. Òun lálágbádá ẹ̀ náà, òun ló jókòó sórí àga àlè ara sí. Òun ló mọ ayé, òun ló mọ̀run. Ọba tí kì í sùn, tí kì í tó ń gbé, ọba tí kì í jẹ, tí kì í mu, tí ò lórogún, kò lọ́ba kan, kò ní alájọgbé, kò ní alájọrò. Kí ló dé? Gbogbo ẹ̀yin pátápátá lẹ́yìn àgbàlagbà yìí àti bàbá wa Afẹ́nifẹ́re, èmi ò fi gbogbo tẹ̀yìn Afẹ́nifẹ́re, mi ò fi tọrọ, nítorí olóṣèlú lẹ́ ń ṣe láti tààrọ yín. Afẹ́nifẹ́ bí nítorí ìbílẹ̀ fẹ́ ilẹ̀ Yorùbá fún ẹ fẹ́ Yorùbá fún ilẹ̀ rẹ̀. Bàbá Awólọ́wọ̀ torílẹ̀-èdè ẹ̀ ń torí pọ́lítíìsì. Ẹ sọ òtítọ́ ọ̀rọ̀ sí ìjọba létí. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọba Àwórì, Àwórì ilé, Àwórì oko, Àwórì Èkó, Àwórì Ògùn, ẹ má jọ borí ìrun yín jẹ́, ẹ má jọ bà nǹkan yín jẹ́. Ẹ mọ̀ pé fátọ́ ń dá fáwọn bàbá wa. Ńgbà tó ń bọ̀, ó ń dé àwọn ìlú kan, wọ́n ń dúró. Even ńgbà tí ogun lé àwọn ará, tó ogun lé àwọn Ẹ̀gbá bọ̀, àwọn Àwórì ló gbà wọ́n láàyè tó fi kọjá. Ìlú Ẹ̀gbá lẹ́ni ìlú Ọ̀yọ́, Àwórì ló dẹ̀ gbé fálọ́ bá wọn bẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ owó, ìfẹ́ ilẹ̀ títà, ìfẹ́ mi ni mo jù ẹ́ lọ. Òun ló bá wa jà tí ò fi jẹ́ ká mọ ibi tá ń lọ nítorí ilẹ̀ tá ń tà. Ṣé tẹ́ ẹ bá talẹ̀ tó tẹ́ ẹ fẹ́ ta sọ́mọ̀ ní ẹ̀yìn ẹ̀yìn ọwọ́ yìí náà fi fẹ́ borí ìrùn yìí jẹ́? Sọ̀rọ̀ sí Sanwó-Olú létí. Bàbá wa Bọ́lá Tinubu kì í ṣọlọ́run, èèyàn bíi tiwín náà ni wọ́n. Ẹ má lajú sílẹ̀. Ifun Chief MC Olúọmọ, ọmọ bíbí inú Àwórì nìyí. Ọmọ Èjìgbò, ọmọ Òṣòdì. Ẹ má torí ohun tẹ́ ẹ fẹ́ dà lẹ́ni, ẹ má bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ má borílẹ̀-èdè Yorùbá jẹ́, ẹ má borílẹ̀-èdè Àwórì jẹ́ nítorí owó, nítorí gómìnà yìí. Ẹ̀yin ilé gbogbo òtàjẹ̀sílẹ̀ tó lórílẹ̀-èdè Yorùbá.
Àwọn Qatar, Saudian, Dubai ló ń sponsor gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá àbí lórílẹ̀‐èdè Haúsá àti ní Africa in general. Wọ́n ń sanwó fún gbogbo àwọn èèyàn yìí tó bá ti ń bọ̀, ọ̀kadà náà ń gbé bọ̀. Ṣé ẹ̀sìn nìyẹn? Ṣé àwọn tá à ń copy nínú ẹ̀sìn Islam nìyí? Mo fi Ọlọ́run tó dá mi, mo fi búra. Ẹ lọ wo Haúsá kan, tẹ́ bá rí Haúsá ó ṣe sóbàtà ni, ẹni kó tó rẹ̀ tẹ́ ẹ bá bá ìbàdí, tẹ́ ẹ bá bá ìfúnpá. Sunday Adéyẹmọ lẹ wá fi ń ṣe èyẹ, ó ń lò fúnpá, kò ṣe fò, kò ṣe ṣe kinní kan, ẹ bá ní kó fi rẹ̀ lẹ̀. Even ẹ̀yin tẹ́ ń pariwo lórí Chief Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè ṣógun ẹni tó lè ní kó ṣógun òun lọ́ba wa, kábíyèsí bàbá wa, ikú bàbá yèyí, ọ̀run re fún yín. Wọ́n ní ààrẹ ọba fín lọ́ba ń pa gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí kábíyèsí fín tẹ́ ń ṣe ẹlẹ́yẹ̀, ẹlẹ́yà yín á yọ. Àfi tọ́lọ́hún ò bá sọ pé ká ẹ bọ̀wọ̀ fóun lórí yín lókù. Ẹ̀yin tẹ́ ń rí orísun wa, tẹ́yìn rí ọmọ Ọ̀rànmíyàn fín lẹ́yìn ikú wọn. Títí yín náà máa dé bá yín. Ẹ̀sìn tẹ́ fi ń parọ́ ẹ̀sìn Islam tí èmi pẹ̀lú yín jọ ń ṣe, tó dẹ̀ jẹ́ pé ó ní hidden agenda. Ààrẹ Gani Adams ò lágbára kankan láti lè ṣígun kankan lọ bẹ́ẹ̀ nìkan, nítorí ìjẹ̀yìn Yorùbá ṣòro ó gbè. Kẹ́ ẹ wá rántí pé àwọn Ọ̀yọ́mèsì wà ń bẹ o. Báṣọ̀run ló lórí ogun o. Báṣọ̀run ló máa ṣígun fún ààrẹ o. Ẹ yé yọ Gani Adams lẹ́nu mọ́, ẹ yé dà á láàmú. Èyí tó ṣe fún yín jọ́sí, kí ló gbà lórí ẹ̀? Ṣùgbọ́n mo fi àkókò yìí rọ Chief Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jọ̀ọ́, ẹ má gbàbọ̀dì. Ibi tẹ́ ẹ dúró sí yìí ní ká ẹ sì dúró sí o. Ẹ má lọ tẹ̀lé àwọn olóṣèlú tó fẹ́ tà wá fún ràn mí yìí o, nítorí oyè tẹ́ ẹ jẹ́, gbogbo ibikíbi tẹ́ ẹ bá lọ, gbogbo ayé ló ń wá rírí náà ń wá rárá. Àwọn èèyàn kan ló ń sáré tọ̀ yín lẹ́yìn tẹ́ ẹ ń wà nínú káà. Ẹ rántí pé àwọn kan ti wà ń bẹ̀ náà lánàá rí. Bó bá délẹ̀ ń sìn tẹ́ wọ́n ń pariwo ààrẹ Gani Adams, kí lẹ́yìn fúnra yín, kí lẹ ṣe? Ṣé ààrẹ Gani Adams ní agbára kan láì jẹ́ pé ikú bàbá yèyé, ikú bàbá yèyé tuntun tó fẹ́ jẹ yìí, ó dìgbà tó bá jẹ tán kí ààrẹ kó tó di pé Báṣọ̀run máa ní pé kó tó di pé Aláàfin máa ní kó ṣí ogun tó bá yẹ kókó lọ báyọ̀ kọjá. Ẹ má ti ààrẹ Gani Adams ní tìkùtì. Ṣé ìjà yín ṣe é gbè? Ẹ̀yin tí ṣe Sunday Adéyẹmọ gbè níjà, kì í ṣe ẹ̀yin náà lẹ tún pariwo. Wọ́n wá ń wa góòdì wa ní gbogbo Ògàngán, ní gbogbo ilẹ̀ Ògùn, wọ́n dẹ̀ ń lọ fi tún Sáúdí ṣe. Wọ́n ń wa góòdì wa ní gbogbo Ògàngán ní orílẹ̀ Ìfẹ̀mọ́ rẹ̀, wọ́n dẹ̀ ń kó lọ sí Dubai. Ẹ̀yin ọmọ ẹlẹ́ran wá ń jẹ egun. Ẹ̀yin ọmọ ẹlẹ́ran wá ń jẹ egun. Àti wípé mo tiẹ̀ ń gbọ́ hílàhílo tó ń lọ láàárín àwọn obìnrin kan pẹ̀lú bàbá Èkìtì àti Bánkọ́lé. Mo máa fi àkókò yìí rọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ọkùnrin takuntakun, àlìjọ̀nà aborídè pẹ̀lú tọ́pẹ̀ lọ́rùn tí ò jẹ́ tó dáṣọ pépé ránṣẹ́ sí wọn. Ẹkùn tágìrì gbẹrẹ níjà, ó sáré pítípítípítí, obìnrin ẹsẹ̀ pìtìpìtì. Ìgbòho kì í jẹran ọ̀kàsì. Owó baba dami ẹ̀ ní láti pe dára pẹ̀lú bàbá Èkìtì àti Bánkọ́lé, Pásítọ̀ Bánkọ́lé. Ìjà tó wà láàárín wọn yẹn á bà nǹkan jẹ́. Mo lọ gbọ́ program arábìnrin yẹn dára lánàá, gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ ńlá lobìnrin yẹn sọ.
Ó dẹ̀ ń sọ pé òun ní evidence. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho àti bàbá wa Akínbánjí, Professor Akínbánjí, olùlànà fúnra rẹ̀. Ẹni ìdí láti pẹ̀ wọ́n rá bí sí àpèjúwe. Ẹ lè máa mú ilẹ̀ Yorùbá, ẹ má sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá di ohun tẹ́ ẹ máa sọ di ohun tẹ́ ẹ máa sọ di bọ́ọ̀lù tẹ́ ẹ máa máa gbá gbogbo àwọn èèyàn lábúrọ̀dù. Iṣẹ́ tó ń ṣe ń bí ìyàtàrà àlọ́ èbó ń jẹ òkèrè. Ẹ̀yin á ti dagbádá, ẹ róró, ẹ gba patí lọ, ẹ rí ṣọ́ọ̀ṣì lọ. Aráàlú òyìnbó ò lè ṣe bẹ́ẹ̀. Kò ṣiṣẹ́, kò gbowó ni, kò lè rí èèyàn kan fún òun ní sílẹ̀ kan. Tó bá jàjà rí èèyàn fún òun sílẹ̀ kan, kò lè expect mí lọ́la. Even tẹ́yàn bá jáde láti inú ìlú, láti inú bus stop kan bọ́sì kan ní Nàìjíríà, wọ́n bá náwó sókè báyìí, ẹnìyẹn lè máa fún wọn 1,000. Ó lè rírú ẹ̀ nílùú òyìnbó. Ìlú tó lè rìn lódidi odidi oṣù kó odidi oṣù 2 kó má rí one nine, kó má rí £1 nílẹ̀. Ìlú tó lè rìn nínú ìlú òyìnbó yìí kó má rí £10 nílẹ̀, talkless £5. Torí náà oníkàkùn ti gbé ọ̀rọ̀ ẹ̀ sí orí ètò. Ìdí èkí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho bàbá Dámì, ẹ pé dára, ẹ pé bàbá Èkìtì, ẹ pé Pásítọ̀ Bánkọ́lé, ẹ pè wọ́n, ẹ kìlọ̀ fún wọn. Ẹ kìlọ̀ fún wọn káwọn bàbá Professor Banji àti dẹ́bìtì wọn, ẹ pé àwọn ará bíi sí àpèjúwe, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di yẹlẹyẹlẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí ń rẹ́dì lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ mọ̀ pé ó ń bọ̀ ń bọ̀, àwọn láńdẹ́ẹ̀dẹ̀ ó ń torí eku ń sìn, ẹ bá wọn ra o. Tó bá ń gé gbẹ́rẹ́ kan, ẹ̀ jẹ́ lọ bá wọn gé. Tó bá ń lò fúnpá, ẹ tètè jẹ́ lọ bá wọn. Tó bá dìgbà kó o kò ní ṣe lọ mọ́. Ẹ ní rórí eku, ẹ ní rórí ẹja, ẹ ní rígì kankan, torí pé ọmọ ọmọ wa ń fi màálùú, kì í ṣe àwọn Fúlàní ìbílẹ̀ kan ló ń bá wa jà. Àwọn Fúlàní ìbílẹ̀ tó ti kọ́lé, tó ti ní mọ́tò, àwọn Fúlàní ìbílẹ̀ tó ti bímọ, táwọn ọmọ wọn ti ń lọ iléèwé, àwọn kọ́ ní ìṣòro ilẹ̀ Yorùbá. Àwọn tí ìlú mẹ́ta rán wá pé kó wá ba Nàìjíríà jẹ́ pátápátá. Àwọn ló ń ṣiṣẹ́ yìí o, wọ́n ń gbowó dọ́là náà fi ń sanwó fún wọn o. Wọ́n ti wà lórílẹ̀‐èdè Àwórì, wọ́n ti wà lórílẹ̀‐èdè Ògùn, wọ́n ti wà lórílẹ̀‐èdè Ìjẹ̀bú, ẹ̀yin Ẹ̀pẹ́, ẹ̀yin Ìkòròdú, ẹ̀yin Àgbọ́wá, ẹ̀yin Àwórì, ẹ̀yin Ègùn. Mo fi àkókò yìí rọ̀ yẹn, ẹ dìde. Gbogbo ẹ̀yin Yorùbá tó wà ń bẹ, ẹ dìde, ẹ tagìrì. Bẹ́ẹ̀ nìkan bá bá yín jẹ́, yín náà ẹ dojú ìjà kọ. Ẹ má béèrè pé bóyá kì í ṣe bí mi. Nítorí ó ń bọ̀ ń bọ̀ ní àwọn ládẹ́ẹ̀dẹ́. Gbogbo ẹ̀yin Yorùbá, ìmú ẹ̀yin Yíbò, tẹ́ ẹ bá lérò pé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò ní dórílẹ̀-èdè yín, ó máa débẹ̀. Ẹ̀yin South South, lẹ́yìn Niger Delta, pẹ̀lẹ́yìn Calabar area, tẹ́ ẹ bá lérò pé kò ní dọ́dọ̀ yín, ó máa débẹ̀, ó máa tún aṣọ yín lọ́wọ́. Àyàfi ká ẹ yá dìde tagìrì. Nítorí ọ̀rọ̀ tó wà lẹ́yìn kì í ṣọ̀rọ̀ Christian mọ́. Gbogbo ẹ̀yin Rìdíìmù ni, ẹ̀yin Winnership ni, ẹ̀yin Celestial ni, ẹ̀yin Pentecostals ni, ẹ̀yin Kérúbù and Seraphim, ẹ̀yin CAC. Ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ yòó, kì í ṣọ̀rọ̀ ẹbọ. Hidden agenda wà ń bẹ̀. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ká jọ sowọ́pọ̀. Ẹlẹ́sìn Islam kì í ṣe ọ̀tá onígbàgbọ́ ní ilẹ̀ Yorùbá.
Nǹkan tó ń gbé bọ̀ yóò ga ju gbogbo ohun tẹ́ ń rò lọ. Ẹ̀yin tẹ́ ń pa àwọn èèyàn lẹ́lẹ́bọ̀ àtẹlẹ́bọ̀ àtolóògùn àtolóòṣà, ẹ jẹ́ á jọ sowọ́pọ̀ ká gbára wa, ká gborílẹ̀-èdè wa kò lọ́wọ́ àwọn ènìyàn. Gbogbo ẹ wo Professor Yẹmí Ọ̀ṣínbàjò, ó mọ ohun tó ń ṣẹlẹ̀ nítorí pé ó fẹ́ jẹ president tọ́lọ́run bá ní kán débẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dá ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá máa dà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dá ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá pè yín sọ́dọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dá ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ ní ẹ máa fi ìnira kún ìnira fún àwọn èèyàn wa lóbìnrin láwọn ọmọdé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dá ilẹ̀ Yorùbá láti tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, ilẹ̀ máa fà yín sọ́dọ̀. Àwọn wòlíì ń pariwo, wòlíì Adébáyọ̀ ń pariwo, Pásítọ̀ Tibẹ̀tọ́, Prophet Tibẹ̀tọ́ ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ gbogbo ohun táwọn wòlíì yìí ń sọ lórílẹ̀‐èdè Yorùbá pé Yorùbá máa dá dúró. Ẹ̀yin èèyàn wọ ẹjọ́, ẹ gbọ̀rọ̀ ẹ̀sìn tì, ẹ jẹ́ kájọ fi ìmọ̀ ṣọ̀kan. Fúlàní ìbílẹ̀ kan ló ń yọ wá lẹ́nu. Àwọn tó ń rán wá láti Chad, Niger, Chad, Central Africa, àwọn ní ìṣòro. Haúsá kọ́ ni problem wa. Àwọn Arábù yìí ni ò fẹ́ kí ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Áfíríkà kó dúró jù. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní scholar nínú Islam, ẹ̀yin ṣéwù, ẹ̀yin àfà, ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀ ká tó jẹ́ Islam àti jẹ́ kan. Ẹ má jọ ń gborílẹ̀-èdè wa, ẹ má jọ wá bọ́ǹbù mọ́ṣáláṣí wa, ẹ má jọ ń pa àwọn ọmọ ọlọ́mọ ní ṣọ́ọ̀ṣì, ẹ má jọ ń lọ sí primary school or secondary school kó lọ pa àwọn ẹni ẹlẹ́ni, ẹ má jọ ń gbé bọ́ǹbù wọnú ọjà. Àwọn president ìlú ìjọba Nàìjíríà mọ ohun tó ń ṣẹlẹ̀, nítorí pé wọ́n lérò pé tó bá ti sọ Islam, tó bá sọ Nàìjíríà di Islamic country, àwọn làwọn máa jẹ sẹ́ríkì káàkiri ni, àwọn dẹ̀ làwọn máa wà lórí agbára. Ẹ̀yin Yorùbá, ẹ lajú. Gbogbo ẹ̀yin honourable tẹ́ wà l'Ábùjá, ẹ má jẹ́ kó kó wa ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin mínísítà, ẹ má jẹ́ kí ilẹ̀ kó wa ní ilẹ̀ Yorùbá, nítorí Pásítọ̀ Ọ̀ṣínbàjò mọ ohun tó ń ṣẹlẹ̀, vice president mọ ohun tó ń ṣẹlẹ̀. Even bàbá Bọ́lá Tinubu mọ ohun tó ń ṣẹlẹ̀. Tọ́ba náà wọn ò mọ irọ́ náà pa. Ẹ̀yin ọba ìlú lójú yín dùn ọ̀pọ̀ wọn, wọn ò rí ohun tó ń ṣẹlẹ̀. Àwọn ọba kan dẹ̀ mọ̀ ọ́, ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ wọ́n lè gbàgbára lọ́wọ́ wọn. Mo wá fi àkókò yìí bẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ torí Ọlọ́run, ẹ bá wa sign petition òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin tí wọ́n dẹ̀ ní ká ẹ lọ ṣe NIN tẹ́ ń dàgún la, gbogbo àwọn bòròró tó ń lọ kó wá, gbogbo wọn náà ti fi rọ́pò orúkọ yín o. Bọ́ọ̀ dẹ̀ fi wọ́n rọ́pò orúkọ yín jọ́ tó bá máa délẹ̀. Lagos State tẹ́ ẹ sì rí yẹn, wọ́n sì máa gbà á kó lọ́wọ́ yín. Ohun tó bá kà níbò fún yín lẹ máa ṣe o. Bẹ́ẹ̀ dẹ̀ wí nǹkan kan, kọ́ àmì bọ́ síta, ọ̀pọ̀ ọlọ́pàá bọ́ síta, ṣùgbọ́n kò tí ì yẹ ẹ̀yin èèyàn láti dára yín sílẹ̀ ni. Ìjọ tó bá yẹ ẹ̀yin èèyàn, tẹ́ ẹ bá dìde ní Lagos State tí 1 million people bá bọ́ síta, l'Ógùn State 500,000 bọ́ síta, ní Ọ̀yọ́ State 500,000 bọ́ síta, kò sí ìjọba ìlú náà. Èèyàn lè máa fọbọ lọ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yẹn, ẹ bá mi love program yẹn jọ̀ọ́. Kó lè débi tó yẹ pé kó dé. Wọ́n wá ń fọ̀bọ̀ lọ yẹn ẹ torí kóńgò rẹ̀ sí méjì, 500,000 àbí kí ló ti ń pè ó lomi ₦500, ó lomi ₦2,000. Ẹ dẹ̀ tún tẹ̀lé wọn, ẹ tún máa lọ dìbò. Ọlọ́run má gbà lámọ̀rí wa jẹ́ o. Irú ijó wo lẹ́nu lọ́jọ́ àwọn tó ń ṣe yín kà?
Wọ́n dẹ̀ ti fi òṣì láti fi ba brain àwọn èèyàn jẹ́. Ah, Ọlọ́run á ṣàánú o. Ìlú òyìnbó ò ṣe báyìí o. Ìlú òyìnbó tí gbogbo yín ń copy, ọ̀pọ̀ wà tí ò lọ iléèwé o. Òyìnbó ò torí ẹ̀kọ́ discriminate ẹ o. Bọ́ àwa Yorùbá la máa ní kọ́mọ ò gbọ́dọ̀ sọ kínní kan, vernacular ló ń sọ nínú ilé o. Àwọn òyìnbó tá a dẹ̀ ń bá ṣiṣẹ́ nínú ìlú yìí, olómi wọn ò gbọ́, kò gbọ́ wá talkless lọ. Àwa gbọ́ díẹ̀ díẹ̀ nínú èdè wọn tí wọ́n bá wọn ṣiṣẹ́ ń bí. Ẹ dẹ̀ fẹ́ kéde wa kó parẹ́. Ẹ má jẹ́ kó rírun wa kó parẹ́. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin lólùfẹ́, gbogbo ojú tó bá mi wo program yìí lẹ́ni. Àrídìínú ẹnì kankan yóò ní dìbànújẹ́. Ẹ ní gbọ́mọgbìn bí àgbàdo. Ó ní ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ó ní ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ. Ó ní lọ́dọọdún la máa máa rí yín. Jàǹbá rin jàǹbá fò nìkan ẹnì kọ̀ọ̀kan yín. Ojú yín ò ní fọ́, gbọ́mọgbọ́mọ ayé ò ní gbé yín, ìjà yín ò ní bá yín jà. Gbàgede èṣù tó máa ráyè ti fi àwọn ọ̀tọ́ máa ń fa àwọn ọ̀tá sí kò ní dọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan yín. Àrídùnnú ẹnì kọ̀ọ̀kan yín ò ní dìbànújẹ́. Ẹni tí ò lọ́kọ, Ọlọ́run á fún lọ́kọ. Ẹni tó ti bímọ á bímọ àbíró, á bímọ àbíyè. Ọ̀nà ẹnì kọ̀ọ̀kan yín á là sí rere. Gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí, ẹ jọ̀ọ́, mo fọlọ́wọ́n bá bẹ̀ yín, ẹ sọjí, ẹ sọjí, ẹ gbọ́ program yìí, kẹ́ ẹ tún yẹ̀ ẹ́ wò, kẹ́ ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. Ìgbòho kọ́ ni problem yín, àwọn ọmọ Oòduà kọ́ ni problem yín o. Àwọn tó jẹ́ problem yín òun ni àwọn Aráàbù pẹ̀lú ìjọba Nàìjíríà àtàwọn tó ń darí yín. Kò ní bàjẹ́ fẹ́ni kankan yín o. Ayé yín ò ní rí rádaràda o. Ọ̀ọ́ni jí yín lọ́mọ gbé o. Àwọn tó kó bọ́n tó padà wá sílẹ̀ ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run á gbàgbára lọ́wọ́ wọn o. Ọlọ́run á gbàgbára lọ́wọ́ wọn. Àrídùnnú ẹnìkọ̀ọ̀kan yóò ní dìbànújẹ́. Ẹ̀ẹ́rí jẹ tó, ẹ̀ẹ́rí mu tó, ẹ̀ẹ́rí ná tó, ẹ̀ẹ́rí lò tó. Gbogbo ẹni tí bàtà ń ta lẹ́sẹ̀, àìsàn nínú àgọ́ ara, nínú omi ara ni, ọ̀fọ̀ ọlọ́jọ́ tó ti pẹ́ nínú àgọ́ ara yín ni, Ọlọ́run á wọlá pé ẹ fojú wo program yìí lẹ́nìí, á bá yín yọ kúrò ńbẹ̀. Ẹ̀ ń lẹ̀ àlàáfíà nínú ayé. Ẹni tí ò lọ́kọ, Ọlọ́run á pèsè ọkọ fún. Ẹni tó ń bẹ lọ́run ọmọ, Ọlọ́run á jẹ́ kó ní oyún àníró, ọmọ àbíyè. Jàǹbá rin jàǹbá ọ̀fà kò ní kọ́ ẹnì kankan yín. Ẹ rójú rere Ọlọ́run, àánú Ọlọ́run á bá yín gbé. Gbàgede tọ́ta fi róyín, Ọlọ́run á fà á ya. Ẹ̀mí mímọ́ bá yín lò, ojú rere Ọlọ́run á wọ ẹnì kọ̀ọ̀kan yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi share program yìí, kẹ́ bá mi wò ó, á da fún yín o. Ẹ̀rí náà tó, ẹ̀rí lò tán. Thank you very much. God bless you. Ó dàárọ̀ o.